Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mi kíkọ́ àkíwá celebrate ọmọ ìyá mi ló gbé mi dé àyìn alálùbáríkà mú bàtẹ́rẹ́ wa ìmọ̀lẹ̀ ìsìlámì mi bá ti ṣẹ́ wá bí àmírù ṣùárà mi bá ti kákọrin wá káwa náwó ká celebrate ọmọ ìyá mi, ìyẹn ló gbé mi débi. Bó ṣe wá já sí iná àìbáwọn sí ibẹ̀ la ìbáwọn dá sí ló máa fi já sí pé gbogbo pátán tí máa kọ́ lórí ìtàgé yìí, agbálógún bàbá mi a máa lọ sí ṣáìdì olúwayé fújì alábàbí. Mi ò ní lo voice mi yàtọ̀ sáyìndé bí, mi ò ní kọ́ pátán mi yàtọ̀ sólúwayé. Màgbé tẹ̀sí Ìsìlámù sí ilẹ̀ táyé mọ̀ mímọ̀, màá tún gbé ti kakọ́s mi, màá tún gbé yẹn kan ti sẹ́gbẹ̀ẹ́ o. Àwọn tí kakọ́s mi yẹn ti mọ̀ mí bí, ṣùgbọ́n yìí tí màá lò ń bí sí tolúwayé fújì ara bá ń bí máa eégún jẹ́ náírà mi. Àyìndé wọn bá yín dúpẹ́ ọjọ́ náà ní ìbí àná o. Olóyè mo bá yín dúpẹ́ ṣèbọ́jọ́ náà ní ìbí àná o. Bẹ́ẹ̀ bá kọrin tí wọ́n ní bolo tún gbé fújì yìí gbà. Bẹ́ẹ̀ ṣe kọjọ́ kìíní àná o. Ló gbogbo ayé tún rọrí sí ibẹ̀ lé nínú ń jẹun. Bàbá ni mo ti kọ kílásíkà mi níjọ́sí lọ́jọ́sí. Wọ́n lè ré pàlóńgò mò ń ṣe. Lójú ẹ̀mí àti tiwa ẹ̀ tí fi kílásíkà sílẹ̀ rárá. Ó mà ṣe Ọlọ́run, gbogbo ayé pátá náà tún wá lù kílásíkà o. Kùránì yìí ò gbọ́dọ̀ jábọ́, kò gbọ́dọ̀ jábọ́. Gbogbo èèyàn Afẹ́nifẹ́re là á kí síbí. Tẹ́ ẹ torí tọmọ ìyá mi, ojúlówó ọmọ Abdullah Aziz. Arẹwà nínú àwọn akọrin ẹ̀sìn. Ìràwọ̀sán tó ń bàbá lẹ́rù Saoty mi Aziz mi. Ọmọ alálùbáríkà tí gbogbo ayé ń fẹ́. Ìdùnnú ọmọ superstar, mega star tí gbogbo ayé yọ́nú sí. Saoty Aziz tèmi. Aziz, wọ́n ṣẹ̀ṣẹ̀ jù wọ́n lọ́nà o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ jù wọ́n lọ́nà. Ojúlówó ọmọ arẹwà, bàbá ọlọ́ṣílẹ̀, wọ́n kúkú ṣe jù wọ́n lọ́nà o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ jù wọ́n lọ́nà. Peter kò bá já, ọwọ́ lè tọ̀ kẹlẹ́ o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ jù wọ́n lọ́nà. Ṣàmùsì ìdí mi, brọ́dá tèmi, ọmọ agbára ìlọ́gùn, bàbá àdínní mú kí ẹ sírí. Adágbádá bí ẹni jogún ilẹ̀ máa brọ́dá mú kí ẹ kí iye o. Àwọn olùwàyè Ó ti ṣe tó da tó da bọ̀ ọdún tí pẹ́ sẹ́yìn. Alálùbárí kan kọrin kọrin. Ọmọ agbálógún. Òṣìṣẹ́ tí mo pàdé ẹ̀ lágbo tí mi ò rẹ́rìn lọlé. Alálùbáríkà Sámúsì ìdílé mi. Ìtàkùn bájá ọwọ́ lẹ́tọ̀ kẹrẹ o, wọ́n ṣẹ̀ṣẹ̀ ojú wọn lọ́nà. Mo máa kí ẹ síbẹ̀ yẹn, Ọlọ́ládé. Olórí ogun bá gbà, àwọn lè 6 by 120, wọ́n talẹ̀ wọ́n talẹ̀. A máa dùn, a máa dán lójoojúmọ́ ayé, a máa tún náà ẹ̀gbọ́n mi dáadáa. Alájí Taofeek mi Imam Ayílára, gbogbo Indianapolis. Ilẹ̀ máa rọ́ ọ̀dà o, Chief Imam Indianapolis. Ẹ máa kó àdúrà tí Saoty mi. Àdó ẹkún yẹ, àdúrà ló máa yẹ. Saoty ẹkún yẹ o, àdúrà ló máa yẹ. Ẹ ṣàdúrà fún Saoty o, ẹ bá mi ṣàdúrà fún kókó yìí má ṣe eré lẹ o. Ọlọ́ládé, mo kí ẹ o, ṣé mo dúpẹ́. Níjọ níjọ ìjọ lé níjọ títí wá, ẹ̀yin ìjọ alálùfáà àtẹ̀mbẹ́ níbí. Mo fàlè kọ́ sí mi, mo fi kí gbogbo lé pátápátá. Èèyàn rere ṣáà ní àáfàá mi. Ẹni gidi ṣáà ní àáfàá mi. Àlùkọ́sì mi. Ìlànà Àfọ̀njá oníkùrà ni mo kí ẹ sí mi. Ilẹ̀ máa lọ́ọ̀dà tèmi. Akọ́lọ́kùn orí owó, owó lórí ẹ̀. Samson àwọn ajé, ajé làwọn ìwọ ti jí lówùrọ̀ yìí, òbẹ̀lẹ̀ lọ sọ̀rọ̀. Wí kọ́kọ́ rí ẹ kọ́lá nà rẹ̀ fún wa.
Ọwọ́ ajé, ajé lọ́wọ́ rẹ̀.
Azeez Arẹwà náwó bàbá ní ìlú tuntun. Ìwọ ni mo kọ́pì, Azeez, torí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ sí títì ẹ. Mo tì ọ́ síwájú kí n lè kásá dáadáa ní Abdul Azeez tèmi. Ẹ bá ń ká Azeez mi, Azeez mi. Bàbá máa búbú máa búbà Azeez mi. Bàbá máa búbú máa búbà Azeez mi. Azeez, mo kí ẹ kí ẹ, Azeez mi. Azeez, mo kí ẹ kí ẹ, Azeez mi. Mo fọlá òbúra, mo fa ànábì kún. Àyímọ̀ṣọ́ wọ́n di 20. Tí Kùránì ẹni bá a dání lójú àfíngbárí ni. Asọ́gbọ́n ọlọ́wọ́ náà Kùránì tí mo gbójúlé lọ́dún 20 of March. Àyímọ̀ṣọ́ as a whole ó máa dúró dédé. Mo tún fọ́ láwọn búra ọ̀rọ̀ yìí o. Apálógún Ṣàmsùdínì, Ṣàmsùdínì, brọ́dà tèmi nìkan ṣoṣo. Àlímọ̀ṣọ́ àgbàlejò olúwayé fújì. Gbogbo àwọn tipẹ́tipẹ́ olúwayé, àwọn tipẹ́tipẹ́, àwọn tipẹ́tipẹ́ olúwayé àti lọ jí wọn dìde. Alólùfẹ́ yín bọ̀ àti jí wọn. Ẹ má sùn, ẹ má sùn, ó di 20.
Ẹ jí dìde Àlímọ̀ṣọ́, ẹ jí, ẹ jí, ẹ jí. Ọba bẹ̀, olówó bẹ̀, ọlọ́rọ̀ bẹ̀, mẹ̀kúnnù bẹ̀, alánàṣe bẹ̀, àwọn aláṣírí bíbó bẹ̀, eléré bẹ̀, aláàánú bẹ̀, gbogbo àwọn tọkùnú bẹ̀, àwọn abiyamọ bẹ̀, ẹ jí dìde, olúwayé ń bọ̀ lálímọ̀ṣọ́. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, Adémọ̀ká wálé. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, Adémọ̀ká wálé. Sọ pé yàásí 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 wàdúré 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 wàdúré. Mílíọ̀nù mílíọ̀nù ló fojoojúmọ́ kẹ́. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, àní tí ìrà tó gbójú. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, àní sẹ́sì tó gbójú. Ayílára sọ pé bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run ọba ló ṣáájú òun yìí o. Ó ṣọlá Sàùtì arẹwà. Ó ṣọlá Sàùtì arẹwà. Ọlọ́run ló ṣọlá yìí arẹwà. Arẹwà mo bá ẹ dúpẹ́. Azeez mo bá ẹ dúpẹ́ fọ́lọ́. Àbí mo bá ẹ dúpẹ́ fọ́lọ́. Azeez mo bá ẹ dúpẹ́ fọ́lọ́. Arẹwà mo bá ẹ dúpẹ́ fọ́lọ́. Ọlọ́run ọba ò ní ṣe lópin orí. Ọlọ́run ọba ò ní ṣe lópin orí. Kò ní jòpin orí fún ẹ o. Kò ní jòpin orí fún ẹ o. Aláwìyé bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ náà ní. Gbogbo tó ń dí mi lọ́nà. Ẹ̀yin tèmi ẹ má bínú torí mo sọ pé mi nìkan ìyàwó mi àtàwọn PS mi lájọ débi kò sí lẹ́gbẹ̀ẹ́ láyìn kò sí nílùú kọ̀ọ̀kan bí tèrè àsálàtù tó kúrò ń bí. Mo kàn try láti manage ẹ̀ náà ní ẹ wá gbà mí bẹ́ẹ̀ torí mú wọn ọmọ tọ́ wa. Gbogbo tó ń dí mi lọ́nà dí mi lọ́wọ́ mú kúrò lọ́nà kíkọjá. Ó sì mú wàhálà kúrò lọ́rọ̀ mi, ó sì gbé Kùránì ẹ̀mí lọ́wọ́. Tó ń dí mi lọ́nà dí mi lọ́wọ́. Aláwìyé mi àmọ́ta kọrin kọrin. Alálùbáríkà sí gbogbo ayé fẹ́. Aṣíwájú orin Ìsìlámù rẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.